Ògo ni fún Olúwa lókè ọ̀run. Ọ̀rọ̀ ìjìnlẹ̀ látorí ìtẹ́ àánú nínú ìgun àwọn ọ̀run wá tí a ti ẹnu bàbá wa Àpọ́stólì Paul Òkìkí Jésù sọ ní ọjọ́ 17 oṣù kẹsàn-án ọdún 2022. Ọ̀rọ̀ sí ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà Biden kó yan ọjọ́ kan fún àdúrà. Báyìí ni Olúwa wí, Biden kó ya ọjọ́ kan sọ́tọ̀ fún àdúrà nínú ilé White House rẹ̀. Àwọn àdúrà tí ó gbà ní ìwọ̀nyí: Ọlọ́run, mo dúpẹ́ fún títóbi agbára rẹ wípé mi ò lo ọgbọ́n orí mi láti fi ṣe ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà. Ọlọ́run, jẹ́ kí ọwọ́ rẹ la orílẹ̀-èdè Amẹ́ríkà kọjá pẹ̀lú èyí tí í ṣe ààbò tó yọrantí. Olúwa, dáàbò bo èmi àti àwọn tí wọ́n wà nínú ìjọba mi pẹ̀lú gbogbo àwọn tí wọ́n wúlò fún ìjọba mi. Ọlọ́run, jẹ́ kó ṣeé ṣe fún mi láti ṣe àṣeyọrí. Ọlọ́run, má jẹ́ kó ṣeé ṣe fún Amẹ́ríkà láti rẹ̀yìn nígbà tó bá kù díẹ̀ kí n parí àkókò mi gẹ́gẹ́ bí ààrẹ. Kí Biden kó gbàdúrà fún àánú, kó gbàdúrà wípé kí ògo Amẹ́ríkà kó má ṣe wọmi. Kí Biden kó gbàdúrà sí Ọlọ́run, kí Ọlọ́run má ṣe jẹ́ kí ogun àtẹ̀yìnjà kó ja Amẹ́ríkà nígbà tó bá kù díẹ̀ kó fi orí àlééfà sílẹ̀. Ààrẹ Biden àti igbákejì rẹ̀ Harris kí wọ́n gbàdúrà. Báyìí ni Olúwa wí, Ààrẹ Biden kó ya ọjọ́ kan sọ́tọ̀ ní oṣù kẹwàá ọdún 2022 fún àdúrà, kó gbàdúrà pẹ̀lú àwọn tí wọ́n jọ ń ṣe ìjọba. Èyí jẹ́ àṣẹ látòkè wá látorí ìtẹ́ àánú. Biden àti àwọn ẹbí rẹ̀ wọn yóò ní àdúrà títí wọn, wọn yóò béèrè fún àánú, bẹ́ẹ̀ sì ni wọn yóò yin èmi Olúwa. Kí ó sì pàṣẹ fún igbákejì rẹ̀ kóun náà ṣe bákan náà, kí eléyìí kó má ṣe gbẹ́kẹ̀lé òrìṣà tàbí kí ó lo ọgbọ́n orí rẹ̀, kí eléyìí lo ọgbọ́n ẹ̀mí Olúwa. Kí igbákejì Biden tí í ṣe Harris kóun náà gbàdúrà pẹ̀lú àwọn ẹbí rẹ̀. Ní ijọ́ kejì, àdúrà fún àwọn tí wọ́n jọ ń ṣe ìjọba. Báyìí ni Olúwa wí, ní ijọ́ tó bá tẹ̀lé ọjọ́ tí Biden àti igbákejì rẹ̀ gba àdúrà, kí wọ́n fi àṣẹ fún gbogbo àwọn tí wọ́n jọ ń ṣe ìjọba àti àwọn tí ń ṣiṣẹ́ ní White House káwọn náà ní àdúrà títí wọn. Báyìí ni Olúwa wí, ìránṣẹ́ mi, ẹ sọ fún ààrẹ Biden kó tètè ṣe ìgbésẹ̀ gẹ́gẹ́ bí àṣẹ mi, kí ògo Amẹ́ríkà kó má bàa mẹ́hẹ ní ọdún yìí. Kí Biden wá àwọn ènìyàn tó kún fún ẹ̀mí mímọ́. Báyìí ni Olúwa wí, ẹ sọ fún Biden kó gbọ́ràn sí àṣẹ mi, kó wá àwọn ènìyàn tí wọ́n kún fún ẹ̀mí mímọ́, kí ó kó wọn jọ kíákíá láti àwọn orílẹ̀-èdè àgbáyé, àwọn ènìyàn tí wọ́n lè ṣe ìtọ́ni fún èyí tí ṣe ìjọba rẹ̀ ní oṣù kẹwàá ọdún yìí, kí wọ́n gbàdúrà gidigidi fún àṣeyọrí ìjọba rẹ̀. Báyìí ni Olúwa wí, Biden kó ṣe ìgbésẹ̀ kíákíá, kó má sì ṣe lo àwọn tó ní lọ́wọ́ nìkan tí í ṣe Republicans àti Democrats, bí kò ṣe pé kí ó wá àwọn ènìyàn jákèjádò àgbáláyé tí wọ́n kún fún ẹ̀mí mímọ́, kó kó wọn pọ̀ mọ́ àwọn tó ti ní àti àwọn tí ń gba àdúrà ní White House fún ètò àdúrà yìí.
Kí àwọn ènìyàn ó kóra jọ ní White House fún àdúrà. Báyìí ni Olúwa wí. Àwọn ikọ̀ Ọlọ́run yìí tí wọ́n kún fún ẹ̀mí mímọ́ jákèjádò àgbáláyé, kí wọ́n fi wọ́n sínú ètò àdúrà yìí pẹ̀lú àwọn tí wọ́n ti ní gẹ́gẹ́ bí àlùfáà àtàwọn tí ń gbàdúrà fún White House. Àwọn ìránṣẹ́ Ọlọ́run yìí, kí wọ́n kóra jọ pọ̀ ní White House ní ọjọ́ tí ààrẹ yà sọ́tọ̀, ní èyí tí í ṣe ọjọ́ tó yàtọ̀ sí ọjọ́ àdúrà òun àti ẹbí rẹ̀. Irú ohun bẹ́ẹ̀ kò tí ì ṣẹlẹ̀ rí ní orílẹ̀-èdè Amẹ́ríkà, ṣùgbọ́n yóò bẹ̀rẹ̀ látòrí Biden. Kí Biden gbin igi àdúrà, kó jẹ́ kó bẹ̀rẹ̀ láti ìgbà tòun. Ètò àdúrà fún orílẹ̀-èdè Amẹ́ríkà. Báyìí ni Olúwa wí. Kí Biden kó ṣe àkójọpọ̀ àti àpéjọ fún ètò àdúrà fún Amẹ́ríkà, níbi tí onírúurú àwọn ènìyàn wọn ó ti gbàdúrà fún orílẹ̀-èdè Amẹ́ríkà ní ọjọ́ náà. Àdúrà tí wọ́n bá sì gbà ní ọjọ́ náà, èmi Olúwa yóò dáhùn sí, nítorí èmi Olúwa ni mo ya ọjọ́ náà sọ́tọ̀. Àlàáfíà fún yín. Ẹ jọ̀wọ́, ẹ tún máa kàn sí wa lórí chánẹ̀lì wa, Apọ́sítélì Paul Kìkì Jésù, lórí YouTube.